Èyí làwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá tó ṣẹlẹ̀ lágbo àwọn òṣèré ilé wa lọ́dún tó kọjá. Ìgbéyàwó Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó rẹ̀ forí ṣánpọ́n. Ìpínyà dé bá ìgbéyàwó Bíọ́lá Adébáyọ̀. Ọdúnládé Adékọ́lá sìnkú bàbá rẹ̀. Ìyábọ̀ Òjó fọmọ fọ́kọ, ó ralé ńlá sí Banana Island. Àárín Wasila Coded àtàràlú òyìnbó tó bímọ fún dàrú. Allwell Adémọlá kú lójijì. Ọmọ kan ṣoṣo tí Péjú Ògúnmọ́lá bí jáde láyé. Monalisa, òṣèré tó sanra dáadáa náà kú lọ́dún tó kọjá. Ṣáńkú náà kú ní rèwerèwe lọ́dún tó kọjá. Tèmítọ́pẹ́ Adéwùmí tí gbogbo èèyàn mọ̀ sí Asákòkò náà filẹ̀ ṣaṣọbora. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ìlú gángan lọ̀rọ̀ ọdún tó kọjá yìí láàrin àwọn òṣèré ilé wa. Bó ṣe kọjú tó dáa tó dùn sáwọn kan, bẹ́ẹ̀ ló kọjú tó kan tí ó dùn sáwọn míín. Àdúrà la sì ń gbà fún àwọn òṣèré ilé wa àti gbogbo àwọn olólùfẹ́ wa pé ọdún yìí yóò mú èso tó dáa jáde fóníkálukú wa láti jẹ. Lọ́dún tó kọjá yìí, àwọn òṣèré kan pàdánù ẹ̀mí wọn, èyí tó sì jẹ́ yàjóyàjó nú rẹ̀, kódà tí wọn ò tí ì sìnkú òṣèré náà ní tarẹwà obìnrin tó lómi lára dáadáa ní Allwell Adémọ́lá, ẹni tó kú lọ́jọ́ 27 oṣù kejìlá ọdún tó kọjá. Kò sẹ́ni tó lè jiyàn pé ọmọbìnrin tó sanra dáadáa tó sì máa ń ṣàwàdà ni kò ní rí ọdún yìí rárá, nítorí ọ̀pọ̀ èèyàn lórí ń bi òde Fẹ́mi Adébáyọ̀ lásìkò tó ń ṣàfihàn fíìmù rẹ̀ ní Àgẹ̀ṣinkólé apá kejì. Kódà ó wà lọ́dọ̀ Bíọ́lá Adébáyọ̀ lásìkò tí òṣèré yìí ń ṣayẹyẹ ọjọ́òbí rẹ̀, ìyẹn lọ́jọ́ 23 oṣù kejìlá ọdún tó kọjá yìí, tó sì jẹ́ pé ilé Bíọ́lá ló sùn mọ́jú gẹ́gẹ́ bóṣèré náà ṣe sọ. Èyí tó jọ àwọn èèyàn lójú jù ní fídíò tó gbé sórí ìkànnì rẹ̀ lọ́jọ́ 26 oṣù tó kọjá yìí, tó sì ń kọrin pé ọdún 2025 ò ní rẹ́yìn òun o, òun lòun yóò rẹ́yìn ọdún náà. Fídíò yìí kò pé wákàtí 24 tí wọ́n fi túfọ̀ ikú rẹ̀. Ọkàn arẹwà òṣèré yìí ni wọ́n ló daṣẹ́ sílẹ̀ lójijì tí ó sì lè mí dáadáa mọ́, bó tilẹ̀ jẹ́ pé wọ́n gbé e lọ sílé ìwòsàn. Síbẹ̀ kò padà jáde kúrò ńbẹ̀ láàyè tí ẹlẹ́mìí fi gbà á. Ẹni ọdún 49 ní Allwell Adémọ́lá kó tóó kú. Mánigbàgbé lọ́jọ́ Etí Friday ọjọ́ 15 oṣù kẹjọ ọdún tó kọjá yìí jẹ́ lágbo òṣèré ilé wa, pẹ̀lú bí ọ̀kan nínú àwọn àgbà òṣèré náà, Olùṣègùn Akínrẹ̀mí, tí gbogbo èèyàn mọ̀ sí Kànràn ṣe kú lójijì, táriwo sì gba gbogbo ìlú kan. Ohun tó dùn ọ̀pọ̀ èèyàn ni pé òṣèré tó ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ eré àgbéléwò yìí kì í ṣàgbàlagbà, ó ṣẹ̀ṣẹ̀ lé lẹ́ni 60 ọdún ni, bó tilẹ̀ jẹ́ pé ẹni 70 ọdún ló máa ń pè rẹ̀. Iléèwẹ̀ ni wọ́n lọ́kùnrin náà wọ̀ lọ, ibẹ̀ ló ti ṣubú títí tán sì dé bá a. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n du ẹ̀mí rẹ̀ láti gbé e lọ sọ́sibítù bóyá àwọn dókítà yóò rọ́gbọ́n rẹ̀ dá, síbẹ̀ àkùkọ kọ lẹ́yìn ọmọkùnrin. Àwọn dókítà lókùú rẹ̀ ni wọ́n gbé dọ́dọ̀ àwọn. Ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2025 ni wọ́n sìnkú ọkùnrin tó máa ń kópa olówó nínú fíìmù yìí. Ọ̀pọ̀lọpọ̀ sinimá àgbéléwò ló ti kópa kọ́lọ́jọ́ tó dé. Tèmítọ́pẹ́ Adéwùmí tí gbogbo èèyàn mọ̀ sí Asákòkò náà filẹ̀ ṣaṣọbora. Ọgbọ̀njọ́ oṣù kínní ọdún tó kọjá ní gudugbẹ̀ tún já lágbo àwọn òṣèré nígbà tí ariwo gbàlú pé àgbà òṣèré ní Tèmítọ́pẹ́ Ọpẹ́yẹmí Adéwùmí táwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè ní Asákòkò kú. Ohun tó ṣe ní láàánú nípa àgbà òṣèré yìí ni pé ọkùnrin náà ti dùbúlẹ̀ àìsàn fún ìgbà pípẹ́. Odidi ọdún 2 ló fi dùbúlẹ̀ àìsàn tẹnikẹ́ni ò mọ̀ yìí, tẹ́sẹ̀ rẹ̀ sì wú gidigidi kọ́lọ́jọ́ tó dé. Òṣèré ni, ó sì tún ní ilé oúnjẹ tó ti ń to oúnjẹ nígbà tí kò fi bẹ́ẹ̀ kópa nínú eré mọ́. Ọ̀pọ̀lọpọ̀ fíìmù lọkùnrin náà ti kópa kọ́lọ́jọ́ tó dé. Ìyàwó 10 l'Asákòkò fẹ́, èyí tó fi wà nínú ìtàn pé òun lòṣèré àkọ́kọ́ tí ó fẹ́ tó iye obìnrin bẹ́ẹ̀. Ṣáńkú náà kú ní rèwerèwe lọ́dún tó kọjá. Àgbọ́sọgbànú níkú ọmọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú tó máa ń sọ̀rọ̀ lórí TikTok ní Rájí Samad Adétọ́lá táwọn olólùfẹ́ ẹ̀ máa ń pè ní Sanku. Òjijì ni ìròyìn ikú rẹ̀ gbàgbóró kan lọ́jọ́ kìíní oṣù kẹsàn-án ọdún 2025 tó kọjá yìí. Ohun tó jẹ́ kíkú rẹ̀ kọ́ ọ̀pọ̀ èèyàn lára ni pé àsìkò tíràwọ̀ ọmọkùnrin náà ń búyọ tó sì ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa rí ṣe ni ikú mú un lọ lójijì. Ìlú Ìlọrin nípínlẹ̀ Kwara la gbọ́ pé ọmọkùnrin yìí àtàwọn ọ̀rẹ́ rẹ̀ kan ń lọ tọkọ̀ wọn fi lọ́ọ́ forí sọ ẹnu bíríìjì tó sì balẹ̀ síbi omi ìrà kan tó wà nítòsí bíríìjì ọ̀hún. Wómúwómú lọkọ̀ náà rún. Ó ṣeni láàánú pé òun nìkan ló pàdánù ẹ̀mí rẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ náà. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ ọkùnrin ni wọn ò lè gbọ́rọ̀ náà gbọ́. Àdúrà ni wọ́n sì ń gbà ńgbà táwọn kan kọ́kọ́ ń sọ pé ó wà nílé ìwòsàn, kò tí ì kú, kó tóó di pé wọ́n padà túfọ̀ ikú ọmọkùnrin tó ga dáadáa náà.
Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ pọ́rọ̀ ikú Sanku yìí kì í ṣojú lásán. Ìbéèrè tọ́pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sì ń béèrè ni pé irú ikú wo ló máa ń yára pààyàn bẹ́ẹ̀ nígbà tí tóun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í gbé nǹkan rere ṣe, nítorí kò pẹ́ tó ra mọ́tò rẹ̀ ní ikú pa á lójúdé. Monalisa, òṣèré tó sanra dáadáa náà kú lọ́dún tó kọjá. Ọjọ́ 13 oṣù karùn-ún ọdún tó kọjá yìí lóṣèré ilé wa tó lómi lára dáadáa ní Monalisa Ayọ̀bámi Stephen fàyè sílẹ̀ tó gbọ̀run lọ lẹ́ni ọdún 33. Ká má purọ́, ikú rẹ̀ ká ẹbí, ará àtàwọn olólùfẹ́ rẹ̀ lára, nítorí bóṣèré náà ṣe tóbi dáadáa ló ṣe dá ẹgbẹ́ kan sílẹ̀ tó fi máa ń gba àwọn tó bá tóbi níyànjú pé kí wọ́n má rí bí àrùn tàbí ohun ìdójútì láwùjọ. Ṣúgà tó wà lára rẹ̀ tí wọ́n ní kò tó nǹkan, èyí táwọn olóyìnbó ń pè ní low blood sugar, ni wọ́n ló pòṣèré náà rèwerèwe. Ọ̀pọ̀lọpọ̀ eré ló ti kópa nínú rẹ̀ kó tóó kú. Lára wọn ni Breaded Life, Mami Water àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọmọ kan ṣoṣo tí Péjú Ògúnmọ́lá bí jáde láyé. Oore ọ̀fẹ́ Ọlọ́run nìkan ló ń gbé àgbà òṣèré ilé wa tó rẹwà dáadáa ní Péjú Ògúnmọ́lá ròdì bá a ṣe ń sọ yìí pẹ̀lú ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ sí i lọ́jọ́ 2 oṣù kẹsàn-án ọdún tó kọjá yìí. Lọ́jọ́ náà ló pàdánù ọmọ kan ṣoṣo tó bí, Ayọ̀míkún Olúwaṣínà Ọ̀làmì Ọmọbọ́láńlé. Ká má purọ́, kò sẹ́ni tọ́rọ̀ ikú ọmọ òṣèré tó máa ń lọ jẹ́ẹ́jẹ́ rẹ̀ yìí kò ká lára. Ọ̀pọ̀ èèyàn ló bara jẹ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Àìsàn la gbọ́ pé ó ṣe ọmọkùnrin yìí tí wọ́n sì gbé e lọ sọ́sibítù, ṣùgbọ́n Ayọ̀míkún tó rẹwà dáadáa náà pàpà kú pẹ̀lú gbogbo ìgbìyànjú láti fún un ní ìtọ́jú tó yẹ. Fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ nìyá yìí fi ṣọ̀fọ̀ Ayọ̀míkún tó ti jáde yunifásitì yìí kó tóó di pó padà jáde síta tó sì kéde pé òun ti fẹ́ padà sóko eré. Péjú Ògúnmọ́lá ní ohun tó máa wu ọmọ òun pàápàá kí òun ṣe nìyẹn. Ó ní kò ní í wù kí òun máa kájọ sílé. Látìgbà náà ni ìyá yìí ti jáde tó sì máa ń lọ sí àwọn òde tí wọ́n bá pè é sí. Títí dàsìkò yìí ni gbogbo àwọn tó bá ti rí i máa ń gbàdúrà ìtùnú fún un. Ìpínyà dé bá ìgbéyàwó Bíọ́lá Adébáyọ̀. Nínú gbogbo àwọn òṣèré tí wọ́n máa ń fi ọkọ sílẹ̀ tàbí tọ́kọ máa ń kọ̀ sílẹ̀, èyí tó fẹ́rẹ̀ dùn ọ̀pọ̀ èèyàn jù ní ti arẹwà òṣèré ilé wa ní Bíọ́lá Adébáyọ̀, táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Bíọ́lá Eyín Ọ̀ká. Bó tilẹ̀ jẹ́ pé ó ti ṣe díẹ̀ tóun àtọkọ rẹ̀ ti kọra wọn sílẹ̀ ní bòńkẹ́lẹ́, lójijì lọ̀rọ̀ náà jáde síta. Ìyẹn lásìkò tí Bíọ́lá ń kí bàbá ọmọ rẹ̀ yìí kú ayẹyẹ ọjọ́òbí rẹ̀ nínú oṣù kẹfà ọdún tó kọjá, níbi tó ti sọ pé látinú oṣù kẹrin nígbéyàwó náà ti dàrú, ṣùgbọ́n táwọn pinnu láti má sọ ọ́ síta. Lásìkò náà ló sọ pé òun kí ọkọ òun tẹ́lẹ̀ àti bàbá ọmọ òun kú oríire ọjọ́òbí rẹ̀, èyí tó ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu. Níbẹ̀ ló ti lo àǹfààní náà láti sọ fáwọn èèyàn pé àwọn ti kọra àwọn sílẹ̀. Ó ní ìrètí òun ni pé kígbéyàwó náà tọ́jọ́, ṣùgbọ́n òun yàn láti mójútó àlàáfíà ara òun àti ìwàláàyè òun láti sọ ohun tó ṣẹlẹ̀ ju kóun kú lọ. Bó tilẹ̀ jẹ́ pé ó padà jáde síta láti sọ pé kì í ṣe pọ́kùnrin náà ń na òun. Ọ̀pọ̀ èèyàn ní eléyìí yà lẹ́nu nítorí ipa ribiribi tí òṣèré yìí ti kó nú ayé àwọn èèyàn. Ó máa ń ràn àwọn tó bá kù díẹ̀ káàtó lọ́wọ́, ó máa ń gbà àwọn ìdílé nímọ̀ràn. Ọ̀pọ̀ àwọn èèyàn lọ́lọ́run sì ti lò ó fún lórí ètò Talk to P tó máa ń ṣe. Àárín Wàsílà Coded àtàràlú òyìnbó tó bímọ fún dàrú. Inú ọ̀pọ̀ èèyàn ló dùn nígbà tí wọ́n gbọ́ pé òṣèré ilé wa tó rẹwà dáadáa ni Adébímpé Akíntúndé, tí gbogbo èèyàn mọ̀ sí Wàsílà Coded, ṣègbéyàwó pẹ̀lú ọkùnrin míì lẹ́yìn ọdún 10 tó ti bí ọmọbìnrin kan, tẹ́ni tó lóyún fún náà kò sì gbà á lọ́wọ́ rẹ̀. Ọkùnrin kan tó ń jẹ́ Yusuf tó forílẹ̀-èdè Canada ṣebùgbé ní Bímpé fẹ́ lẹ́yìn ọjọ́ díẹ̀ tí wọ́n pàdé lórí ayélujára. Níṣẹ́ làwọn èèyàn sì ń bá a yọ̀ tí wọ́n ń kí i kú oríire pẹ̀lú bó ṣe máa ń gbé fọ́tò òun àtọkọ rẹ̀ jáde ní gbogbo ìgbà. Àfi lójijì tíjà dé láàrin wọn. Ọ̀pọ̀ èèyàn ni ò tiẹ̀ mọ̀ pé wọ́n ń jà, àfi ńgbà táwọn tọkọtaya yìí kò tẹ̀léra wọn lórí ayélujára mọ́, tí wọ́n sì yọ fọ́tò ara wọn kúrò lórí ìkànnì wọn. Ọ̀rọ̀ tí ọkọ Wàsílà Coded kọ́kọ́ gbé síta ni pé obìnrin tó bá ti fẹ́ràn àgbèrè lóòótọ́ ló máa fìwà pamọ́ fúngbà díẹ̀, ṣùgbọ́n kò sí bí wọ́n ṣe lè ṣe é tí ò ní máa hùwà náà. Ọ̀rọ̀ náà padà wàá búrẹ́kẹ́ ńgbà tó ṣèré yìí bímọ tán, tó sì bẹ̀rẹ̀ sí sọ ìrírí rẹ̀ àtàwọn ohun tó là kọjá lásìkò tó lóyún. Yàtọ̀ sí èyí, wọn ò rí kí ọkọ rẹ̀ gbé àwòrán ọmọ tuntun náà tàbí kó kí ikú ewu ọmọ lórí ìkànnì rẹ̀. Àwọn ọ̀rọ̀ oríṣiríṣiì tí ọkùnrin yìí sì tún máa ń sọ bí àṣàmọ̀ tó fi ń bú òṣèré yìí ló jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ̀kọ́ kò ṣojú mímu láàrin wọn. Bó tilẹ̀ jẹ́ pàwòrán ọkùnrin náà wà nílé Bímpé di bá a ṣe ń sọ yìí, àárín wọn ò tí ì gún rárá. Ìyábọ̀ Òjó fọmọ fọ́kọ, ó ra ilé ńlá sí Banana Island. Ọdún kan tí òṣèré ilé wa ní Ìyábọ̀ Òjó kò ní í gbàgbé láéláé ní ọdún tó kọjá yìí. Lọ́dún náà ló fi ọmọ rẹ̀ Priscilla Àjọkẹ́ Òjó fún ọkọ lọ́jọ́ 17 oṣù kẹrin ọdún 2025. Òun pàápàá ti kúkú fẹnu ara ẹ̀ sọ pé ọdún tó kọjá yìí, Ọlọ́run kọjú sóun ṣòun lóore gidigidi. Bí wọ́n ti ṣènáwó ìyàwó náà ní Nàìjíríà ni wọ́n ṣe ní Tanzania, ìyẹn orílẹ̀-èdè tí ọkọ ìyàwó ti wá. Bá ò bá sì ní í purọ́, ọ̀kan nínú àwọn ayẹyẹ tí ò ṣeé gbàgbé bọ̀rọ̀ láyẹyẹ ìgbéyàwó Priscilla àti Juma Jux, èyí tí wọ́n pe àgékúrú rẹ̀ ní JP 2025. Títí di bá a ṣe ń sọ yìí làwọn èèyàn sì ń ròyìn ìgbéyàwó náà. Ọ̀pọ̀ èèyàn ló jáde láti yẹ́ òṣèré yìí sí. Èyí tó sì dé gbogbo rẹ̀ ládé ni bí ọmọbìnrin tó ṣègbéyàwó náà ṣe tún bímọ ní ọjọ́ 24 oṣù kẹjọ ọdún tó kọjá yìí kan náà. Lọ́dún tó kọjá yìí náà ni Ìyábọ̀ ṣe fíìmù tó pè ní Làbákẹ́ Olódodo tó sì tà dáadáa nílé sinimá. Bẹ́ẹ̀ ló tún ralé olówó ńlá sí Banana Island nílùú Èkó. Òun pàápàá jẹ́wọ́ pé òun ò lè bo oore Ọlọ́run mọ́ra o, nítorí àwọn àṣeyọrí tó lágbára tí Ọlọ́run mú kí òun ṣe lọ́dún tó kọjá yìí. Ọdúnládé Adékọ́lá sìnkú bàbá ẹ̀. Inú oṣù keje ọdún tó kọjá ní bàbá òṣèré ilé wa tó ga dáadáa ní Ọdúnládé Adékọ́lá kú. Ọjọ́ 21 oṣù kẹjọ ni wọ́n sìnkú bàbá náà, Pásítọ̀ N.A. Adékọ́lá, sí Ọ̀tún Èkìtì nílùú àbínibí bàbá yìí. Ọ̀pọ̀ àwọn òṣèré, àwọn ìlú mọ̀ọ́ká ni wọ́n tẹ̀lé òṣèré yìí dé Ọ̀tún Èkìtì níbi tí wọ́n ti ṣẹ̀yẹ ìkẹyìn fún bàbá náà. Lẹ́yìn èyí ló ṣẹ̀ṣẹ̀ wàá kó àwọn èèyàn lẹ́nu jọ nílùú Abẹ́òkúta níbi táwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ àtàwọn Afẹ́nifẹ́re péjú sí. Ìgbéyàwó Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó ẹ̀ forí ṣánpọ́n. Títí di bá a ṣe ń sọ yìí làwọn èèyàn sì ń gbàdúrà kíkankíkan pé kọ́lọ́run dá ìgbéyàwó òṣèré ilé wa táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó ẹ̀ Memunat padà, kálàáfíà sì jọba láàrin wọn. Bá a ṣe ń sọ yìí, ẹ kò ṣojú mú un láàrin tọkọ-tìyàwó náà. Àwọn méjèèjì ò sì sí papọ̀ lábẹ́ òrùlé kan náà mọ́. Nínú oṣù karùn-ún ọdún tó kọjá lọ́rọ̀ náà kọ́kọ́ jáde bí àhesọ, táwọn èèyàn sì sọ pé kò sóhun tó ń ṣẹlẹ̀ sí Yán Aládùkẹ́ àtọkọ ẹ̀ o. Ṣùgbọ́n kò pẹ́ tọ́rọ̀ tó dàbí àhesọ yìí fi dòótọ́ nígbà tí ìròyìn bẹ̀rẹ̀ sí jáde lóríṣìíríṣìí nípa àjọṣepọ̀ tọkọ-tìyàwó náà. Oríṣiríṣiì nǹkan làwọn èèyàn ń gbé pòyì ẹnu nípa ohun tó fà á tígbéyàwó náà fi túká. Báwọn kan ṣe ń sọ pé nítorí àwọn obìnrin tó ṣèré náà ń kó níyàwó rẹ̀ fi ń bàjà, làwọn míín sọ pé Memunat ló lọ́ọ́ jà lóko eré tí ọkọ rẹ̀ wà. Wọ́n lóṣèré tó gbajúmọ̀ dáadáa kan ló bájà nítorí àtẹ̀jíṣẹ́ kan tó fi ránṣẹ́ sọ́kọ ẹ̀. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé ẹnìkan tó jọ̀rọ̀ ẹ̀yìn Aládùkẹ́ ló ṣòfófó bóbìnrin náà ṣe ń ṣoògùn àtàwọn ìtàkùrọ̀sọ kan tó wáyé láàrin òun àtẹni tó ń ṣoògùn fún Fẹ́mi Adébáyọ̀, tíyẹn sì lọ́ọ́ fi han àwọn ẹbí rẹ̀, èyí tó dá wàhálà ńlá sílẹ̀ láàrin wọn. Èyí ó wù kó jẹ́nu gbogbo rẹ̀, ohun tó fojú hàn ni pé àárín òṣèré náà àtìyàwó rẹ̀ kò tí ì gún. Níparí ọdún tó kọjá ní inú ọ̀pọ̀ èèyàn sì ń dùn nígbà tíyàwó Fẹ́mi gbé fídíò kan jáde tó jẹ́ ti òun àtọkọ rẹ̀, ṣùgbọ́n ńgbà tó yá ló tún gbé e kúrò, tẹ́nìkan sì jáde pé fóònù yẹn Aládùkẹ́ kò sí lọ́wọ́ rẹ̀ ní gbogbo ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ń ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ló ní káwọn èèyàn má kọ ohun tí wọ́n rí yìí sí nǹkan kan. Ṣùgbọ́n títí di bá a ṣe ń sọ yìí, àwọn méjèèjì ò tí ì padà sọ́dọ̀ ara wọn. Àwọn olólùfẹ́ wọn sì ti wọlé àdúrà pé kọ́lọ́run gbógun èṣù yìí kó dá ìgbéyàwó náà padà. A ò ní rí jù báyìí lọ lágbo àwọn òṣèré ilé wa fún sáà yìí. Ẹ tún pàdé wa láti jẹ̀gbádùn bó ṣe ń lọ lágbo àwọn òṣèré.